Nìyẹn o, ojú mi ló wújọ yìí o, gbogbo ojú ti wújọ o. Organic tí kò bá mi, ojú ti wújọ. Ọkọ tí mo torí ẹ ṣe sísá tó ti sá kúrò lé látàdán, bóyá ọ̀dọ̀ yọ ọlọ́gàdíkì lọ́kọ́ sá lọ o, bóyá side chick ni yọ ọlọ́gàdíkì, ó ti fojú mi jẹ́ bọ́lẹ̀ o. Ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà. Ah, bóyá side chick ló tọ̀ gàdíkì fún mi bí ìbá mọ́. Èèyàn máa burú, èèyàn máa ṣòro trust. Akànní, Akànní, Akànní ó máa wálé, Akànní ò wálé o. Ẹ wo gbogbo ojú mi tá mo fẹ́ ro tèmi fún. Ẹ ṣàánú mi. Gbogbo tẹ́ni kí n lò, mo ti ra aloe vera, mo ti lè kó pupa, kàkà kó sọ lára ọmọ ìyá jẹ ojú mi. Tẹ́ ẹ bá ń gbọ́ ẹ má lọ bẹ̀ kíkí ski organic, kíkí ski, kíkí ski. Mi lè jáde o, mi lè jáde, ojú ti bàjẹ́ o.
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn, ọ̀rọ̀ ẹlẹ́gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, ṣé ọkọ arábìnrin yẹn ó ṣe mistake ni? Ọkọ arábìnrin yẹn ò ṣe mistake pé ìyàwó mi, mo fẹ́ kó beautiful sí i bí àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ṣó yé yín? Mo fẹ́ kó beautiful sí bí àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ṣó yé yín? Ọkọ yẹn ò ṣe bad, ọkọ yẹn ò ṣe bad. Nǹkan tó dé ló ní ká wá wò. Nǹkan tó dé, tó bá yẹ pé kinní yẹn bẹ́ẹ̀ lára mu tó dẹ̀ beautiful wá, àní sọ eléyìí náà. Ọ̀rọ̀ ẹnu rẹ gan, obìnrin yìí, gbogbo ibi tó bá wà mọ́ gbọ́ mi, ọ̀rọ̀ ẹnu ẹ gan ló máa wá fa wàhálà sí ayé rẹ báyìí. Ọ̀rọ̀ ẹnu ẹ ló máa fa wàhálà, ọ̀rọ̀ tó fi gbẹ̀yìn ló máa fa wàhálà sí ìgbésí ayé láàrin ìwọ àtọkọ rẹ báyìí. Ọ̀rọ̀ tó sọ, kò sí nǹkan tó bá di pé ìyàwó mi, mo fẹ́ kó beautiful sí. But meanwhile, ẹ̀yin obìnrin, you have to be careful. Mo believe pé ẹ̀yin náà ní ọpọlọ. Mo believe pé ẹ ní ọpọlọ tó yẹ kẹ́ fi ronú. Nísìnyí, ọkọ ní kó lọ ṣèdí, wàá fi ọpọlọ rò pé ìdí lè fit ẹ o ní young age, ọjọ́ alẹ́ ńkọ́, tí kò ní fall apart? Ọkọ ní kó lọ ṣọyàn, ó ní láti mọ̀ pé ọyàn yìí o, ó lè fall apart ní ọjọ́ alẹ́. Ẹ máa lo brain yín. Be submissive, mo máa sọ always, does not mean you are a dìndìnrìn. Wọ́n ti gbé cream fún ẹ, o ti lo cream yẹn, ó dẹ̀ ti wá realize pé cream yẹn ń yún ẹ lójú, ìwọ ò ti mọ̀ pé wàhálà ni. Gbogbo mo ń sọ fún yín, gbogbo cream tó bá ti ń yún ẹ ní, tẹ́ bá ti lò ó, tó bá ti bẹ̀rẹ̀ láti bí etí yíyún, tẹ́ ẹ bá mọ̀, ẹ tètè mọ̀ nísìn. Tẹ́ ẹ bá mọ̀, ẹ tètè mọ̀ nísìn. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́rọ̀, tó bá yẹ pọ́kùnrin ní yín, ẹ pàṣẹ síyàwó yín, ẹ̀yin náà dẹ̀ mú sọ́wọ́ òsì, ẹ má fi jẹun. Gbogbo cream tẹ́ bá ti ń lò, hey, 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 gbogbo cream tẹ́ bá ti ń lò, for the first day, ó ti wẹ̀ tán sìn kó tó apply any cream. Ṣó yẹ? Wàá kọ́kọ́ wẹ̀ náà kó tó apply. Tó bá wá apply, kódà kó jẹ́ ordinary oil, tó ti bẹ̀rẹ̀ scratching, ó máa fún ẹ ní signal. Ó máa kọ́kọ́ yún ẹ níbi etí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó máa yún ẹ níbi imú. Ó ti mọ̀, á wá extend sí the other part of the face níjọ́ yẹn náà ni. Within one hour, ó ti mọ̀, ó máa máa yún ẹ. Ó ti mọ̀ pé ṣíṣe ni kó lọ fọṣẹ yẹn, kó lọ fọ ojú yẹn dànù pẹ̀lú omi tó warm àti ọṣẹ, neutral ọṣẹ, neutral ọṣẹ. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ yẹn. Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá ń lo cream, tí cream bá máa ṣiṣẹ́ fún ẹ, ìjọ́ yẹn náà ni wàá ti mọ̀ pé ó ṣiṣẹ́ fún ẹ, because tí cream bá dáa, coolant ló máa jẹ́ fún ojú ẹ, coolant. Ẹ̀yin kò tún sọ pé ajé àbáwò lẹ ṣe mọ ẹ nípa cream. Ẹ̀yin ẹ má worry, ó ní apps ni mí. Ẹ̀ ní báwo mo ṣe mọ̀ nípa creams. Ẹ̀yin ẹ má worry pẹ̀lú yẹn. Àní gbogbo knowledge ṣẹ́ bíbá ló wà, gbogbo knowledge, gbogbo knowledge. Ẹ mọ̀ pé àwọn kan wà, àkàndá ni. Ẹ̀hẹ́n, ní side yẹn, àkàndá lèmi ní side. Oníkálukú ló ní ẹ̀bùn tí Ọlọ́run fún. Ìwọ náà search very well, you will discover your greatness. Yes, ìwà discover ẹ̀bùn tọ́lọ́run fún ẹ. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn ará mi báyìí, tí wọ́n bá ti lo cream báyìí, imú ló máa kọ́kọ́ yún wọn, bíbí imú, imú bíbí. Tó bá ti ń yún ẹ báyìí, wàhálà dé. Cream yìí ò ní ṣiṣẹ́ gidi, ó máa cause ní rubbish. Wọ́n ti wá sáà yẹn, à ń fún yín lesson, ẹ ní gbọ́, ẹ ní gbọ́, rádaràda lẹ́mọ̀ gbọ́ káàkiri. Kẹ́ ẹ follow, ẹ ní follow. To even like na wàhálà. Èyí tó máa ṣe yín láǹfààní, irọ́, ẹ fẹ́, ẹ fẹ́. Ẹ̀mí ìlú láti máa ń sọ. Tó bá yẹ pé wúwọ̀ yìí náà ó wà lára àwọn tó máa ń gbọ́ program tiwa lálùbáríkà ni, kíní yóò ní ṣẹlẹ̀ sí ẹ. Tẹ́ bá ti lo cream tó bá ti fún yín lójú, wàhálà ni. Tẹ́ bá ti lo cream tó bá ti yún yín nídìí, wàhálà ni. Ọkọ rẹ ò ṣe bad o, but ó yẹ kí wọn náà lọ ní ọpọlọ pé kíní tó yún mi yìí is unusual. Ṣojú yún ẹ bẹ́ẹ̀ lánàá bá tó lo cream?
Cream tó bá ṣiṣẹ́ fún ẹ, coolant ni, ó máa cool gbogbo ojú ẹ ni. Wàá fọwọ́ kan báyìí, ojú ẹ ó máa feel more fresher. Kí ló ń ṣe yín kẹ̀? At least ó yẹ kó ní brain, ó yẹ kẹ́ ẹ ní brain of your own. You're supposed to have brain of your own. Cream tó bá ṣiṣẹ́ fún yín, ó máa coolant ló máa jẹ́ fojú ẹ. In the next 5 minutes báyìí, tó bá fọwọ́ ra ojú ẹ báyìí, wàá feel fresh, wàá feel cool, wàá feel smoothness. Bẹ́ẹ̀ tó bá yẹ kó ti ń yún ẹ, wàhálà dé. Tètè lọ fọ wèrè dànù, lọ fọ wèrè dànù. Nǹkan tọkọ rẹ ṣe ń bẹ̀ yẹn, kò sí nǹkan tó bá dì bẹ̀. Ìwọ ni ò fọpọlọ ṣe at the end ìgbà tó bẹ̀rẹ̀ sí ní yún ẹ. Òun ló wá mú mi lọ sí, okay, before kí n tó lọ, yes, ní kọ́kọ́ sọ eléyìí náà. Òun ló wá mú mi lọ sí ọ̀rọ̀ Àṣàbí Simple, baby mama Portable. Ẹ̀yin ẹ wo, ẹ wo bó ṣe fẹnu romance, ìkẹ́ ìfẹ́, tó dàbí ẹni pé òun ti lose gbogbo brain nítorí Portable ọkọ lọ́kọ, nítorí Portable ọkọ lọ́kọ, pé òun ò mind, òun ò mind, anything bá happen, ó happen ní ọkọ ni. Meanwhile, kì í sọkọ rẹ, ọkọ lọ́kọ ni. Àní ẹ mọ ní ọpọlọ, ẹ máa wise up. Ìwọ Àṣàbí Simple, ó ti wà expose ju pé kó wá mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí social media lọ. Ẹ̀yin wá wo Portable. Portable is so wise, Portable is so wise. Ẹ wá wo Portable ṣe ń fi ìyàwó tó wà nílé rẹ̀, bó ṣe fi ń nà yín káàkiri. What a shame on you, on my gender, what a shame. Ẹ wo bí Portable ṣe ń fi ìyàwó rẹ̀ yẹn fi ń nà yín anywhere ló mọ́ post ìyàwó rẹ̀ yẹn. Ó sọ yín di baby mama, ó tún shame yín. Ẹ wo bó ṣe shame Àṣàbí Simple yẹn. Ó náà ò tí ì sanwó orí ẹ̀, òun sì jáde wá, try to lose all her life, even try to lose the life of ọmọ rẹ̀ lórí ọkùnrin kan tí ò tiẹ̀ gbé ẹ dáadáa, tó ò tiẹ̀ tí sanwó orí rẹ̀ dáadáa. Why then? Ẹ̀yin obìnrin again, ẹ tún wá lose ara yín. You are already in a relationship. What is the meaning of talking about your past relationship? O fẹ́ finish your marriage ẹni, ọkọ yóò tẹ̀ wá tó tí wàá fẹ́ sílé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ń ṣe bí ẹni pé ìwọ nìyàwó ẹ̀, àbí ó wá wọ́n wá bí ẹni question. Obìnrin yẹn kò tiẹ̀ bí ẹni question yẹn, ó kàn mọ́mọ́ jálu question yẹn, ó wá sọ story past yẹn, the story of your past. Tó bá wà nílé ọkọ mi, àbí you are about to enter ilé ọkọ mi, either past yẹn ó dùn àbó sour, forget about it. Don't talk about it anymore. Talk about the present or you forget about it. Portable yẹn ó wá ṣẹ̀ṣẹ̀ wá jáde, very brainy boy, man, very brainy guy. Ó wá jáde, ó wá ní owó òun lẹ fẹ́ jẹ náà, wọ́n fún yín lówó náà gan. Ó ní kò yọ. Ó nígbà tó ń suffer, níbo lòún wà? Níbo lẹ́yìn wà nígbà tó ń suffer? Ẹ wá dé ẹ̀sìn ẹni bẹ̀rẹ̀ lẹ fẹ́ kú sí. Ah, ẹ̀yin obìnrin, ẹ jára yín tán mẹ́, ẹ jára yín tán, ẹ jára yín tán, ẹ jára yín tán. You should be able to stand on your own. Ẹ má depend lórí owó ọkùnrin kankan. Ẹ jára yín tán. Ẹ jẹ́ like ọkọ mú wa, ìwọ náà mú kalẹ̀ lẹ́ni. Ọkọ mú wa, ìwọ náà mú kalẹ̀ lẹ́ni. Ó wá sọ pé o lè lose ara lẹ́fẹ̀ẹ́, o lè ní àrùn nítorí ọkùnrin kan, ọkùnrin tó tiẹ̀ take care for anything. Eléyìí mú mi lọ bí program ẹ, fídíò kan, Coming to America. Coming to America, fíìmù ni, by Eddie Murphy, you understand? Ìgbà tó fẹ́ marry, wọ́n lọ mú obìnrin kan wá, wọ́n lọ gbé obìnrin kan bíi gúnkì wá fún báyìí. Ó ní, "Anything you say, I do. Anything you want, I do. Anything you do, I do. Anything you just want, I do. I am prepared for you for life." Ìyẹn ni, "Even though I ask you to bark like a dog, wàá bark?" Ó ní, "Yes, yes, yes." Ó yá, bark for me." Ó bẹ̀rẹ̀ sí ní wú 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 wú. Wàhálà, Eddie Murphy ò fẹ́ nu inú fíìmù yẹn. Àní ẹni brain dára yín. Be submissive does not mean pé ẹ̀ ń lè advice ọkọ. Be submissive does not mean pé ọkọ mi, olówó orí mi, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. You understand me? Ẹ wo irú obìnrin yẹn pẹ̀lú gbogbo exposure rẹ̀. Ẹ wá wo bí Portable ṣe wọ́, tó wọ́ bí generator. What is it? What is wrong with you, my gender? Àní ẹ wake up, ẹ wake up. Ẹ bẹ̀rẹ̀ sí ní ronú what will make you progress. Kí ló máa jẹ́ kẹ́ progress in life? Ẹ bẹ̀rẹ̀ sí ní work it out. So èyí tí ojú rẹ̀ ṣe bó ṣe ṣe yẹn, gbogbo advice tí wọ́n fún ẹ lórí social media, irọ́ ni o. Bójú rẹ̀ ṣe wà yẹn, tó o bẹ̀rẹ̀ sí ní lo míì, tó lo ọṣẹ olókíní, rubbish ni o. Ní sùúrù náà, ní sùúrù náà, ní sùúrù for now, ní sùúrù, ní sùúrù for now. Wọ́n tí ojú rẹ̀ ṣe bákàbákà, ní sùúrù, ní sùúrù for now, ní sùúrù for now. Just bath, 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 that's all. You understand? Kí ni wàá mọ̀ apply after a week? Castor and olive oil, castor and olive oil. Tó bá rí olive oil, lo coconut oil. Castor and olive oil, ó máa soften kíní yẹn. Tó bá wá ṣe ń wẹ̀, ó máa máa lọ. Tó bá ṣe ń wẹ̀, ó máa máa lọ. Tó bá ṣe ń wẹ̀, ó máa máa lọ. Bó ṣe máa lọ nìyẹn. Má apply anything. In fact, ẹ oní ẹ wọ́n ní òun apply epo. Epo tún ó máa mú red jáde, ó tún máa mú red jáde. Epo is a softener, but what is happening to you now?
Ó máa máa mú rẹ̀ jáde, ó máa máa jẹ́ kó jóná sí ni. Ṣó gbọ́ báyìí? Ẹ̀ ṣáà lè wọ́n tó bá tẹ̀ wá inú tó bá ń lọ inú òrùn, wàhálà ẹ̀, ó máa máa jóná sí ni. Àbí wọ́n tó jẹ́ pé ilé under your house dey heat well well, ó máa máa jóná sí ni. So ní sùúrù. Mi ò mọ how many days you be on this, and mi ò mọ bóyá gbogbo nǹkan tó ń lò bí ó ti fún ẹ ní result, mi ò mọ̀. Do you understand? But whatever it is, bó bá gbọ́ fídíò mi yìí, kọ́kọ́ sinmi one week ná. Wẹ̀ láàárọ̀, wẹ̀ lálẹ́, wẹ̀ láàárọ̀, wẹ̀ lálẹ́, wẹ̀ láàárọ̀ lálẹ́, kó má apply anything. After a week, wá olive oil àti castor oil, mix ẹ̀, kó má fi pa ojú yẹn, or àbí àti kí lórúkọ ẹ̀, coconut oil. Yes, it will give you a very balancing result. Yes, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Be careful, be careful, be careful, be careful. This is On Point by Two, using my words for others. Bye for now.
Portable, báwo ló ṣe wá ń ṣe láàárín ẹ̀yin obìnrin bíi méje and gbogbo yín dẹ̀ mọ́ra yín? What is that to you?
Èmi ò personally, to me, bí ìrònú lover girl mi, èmi nìkan lọkọ mi fẹ́.
Lórí ara ẹ̀, that's what you tell yourself?
Yes.
Even though òun parọ́ fún ẹ.
Yes. Tó bá ti wálé, ọkọ mi ti dé. Ọkọ mi jẹ̀rí business person ni, musician ló máa ń travel. So tó bá ti kúrò ní, ó ti lọ ṣiṣẹ́, nǹkan tá máa jẹ. Ìjọ tó bá ti dé ló kàbọ̀ to me. Èmi now, oríkèé àwọn kìkì sọ pé ọmọ láàárẹ̀ o, oríkèé wọn sọ pé ọmọ láàárẹ̀ o, búre o, tí kò gbọdọ̀ jù kàn nílé ọlá lọ mí o. So bí àtìlé wọn ló ń ṣe, ó lè dé jọ̀ǹba ìgbà tí ìdí lórí àwọn àlọ́ tẹ̀ ọ̀tí wá bàbá ìbàbá ìbá kan ní ó pọ̀ sílẹ̀ ọmọ arílẹ̀ yan ká kí ká kọ́ ní ẹ̀ ti dà, kí ló dé tó ìṣọ́ mi kí wọ́n ní ìṣọ́ yín.
Ó ń lọ bá another obìnrin.
Yes, so that is him.
Wait, are you not thinking of if for anything, diseases or anything? Ṣé ò kí n rò ní pé à tí bọ̀bọ̀ ìbá tẹ̀ lọ kó àrùn wá bá mi, tó bá tẹ̀ lè wá, because ẹ̀yin tẹ́ mọ́ra yín gan, ẹ̀yin lọ bí i seven eight, àwọn tí wọ́n mọ̀ tẹ́ ẹ̀ mọ̀ rárá rárá ńkọ́?
Báyìí náà, Ọlọ́run ò ní jẹ́ kó kárùn, Ọlọ́run ò ní jẹ́ ni. At least àwọn àṣìṣe náà làwọn máa gbàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ tó bá kò ṣe bá jọ máa kó ní, Ọlọ́run ò ní jẹ́ kó kárùn dà, so tó bá kó àjọ máa kó ní.
Bàbá tí wọ́n ń ṣe interview olóbùkún pé ẹ fẹ́ change, ṣé tẹ̀tẹ̀ ask question kò ẹ kó máa bend the question, kó máa ya fún question, kó máa mọ̀ nǹkan tẹ fẹ́ sọ. Àwọn náà ń lawọ́ mọ́ kí ni wọ́n ń sọ pé kí. Gbàdémi ọ̀sùn ta ni mo rí? Obìnrin wo ni mo rí? No be money dem dey call fine bobo. Monkey no fine, mama like am. Responsible man, ẹ máa wo àwọn ọmọ ẹ wọ́n ní gbà ṣe náà, wọ́n ní kí la ṣe fáwọn náà ni. What did I gain from you? Nǹkan tó máa tọ́ náà ni ẹ̀, what did I gain from you? So lè yá mi ní 2 million. Kan ìwọ ìyàwó lé ó ń pè, you want to be like my wife? Ah, I don't, na me build my wife. They tell my wife say strong woman. Na me make my wife strong based on strong man. Ṣé wọlé yà mí ní 5 million lákàntì ẹ? Ṣé gbogbo owó tá a máa ń fún yín kọ́ lẹ máa ń ná ni? Kí ló ń ṣe yín náà? Ẹ wá ń sọ̀tọ̀ kó sọ ní interview, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe ṣá.